Jẹ́ ṣe. Wo bó ṣe dé tó ń darí ẹ̀ṣẹ̀ jí ní lọ bíbá. Wo bó ṣe dé tó ń ṣàánú gbogbo ẹ̀dá pátá. Ibikíbi tó ń lọ ló ti ṣàánú. Ó débí o gbàánú wọlé. Ó débí o ó gbàánú wọlé o. Èrò tó ń lọ lọ́nà, ẹ gba àánú Olúwa. Aláìsàn, ẹ gba àlàáfíà o. Alára tí ò pé, ẹ gbára pípé. Aláìsàn, ẹ dìde gbé àkéte. Ìyè dé kí gbogbo orí kó tẹríba. Ìyè dé kí gbogbo ọkàn kó wárìrì. Ìmọ́lẹ̀ dé kí gbogbo òkùnkùn kó tẹríba. Ìmọ́lẹ̀ dé, ẹni tó ń bẹ nínú òkùnkùn, ẹ wá rìn mọ́lẹ̀ o. Ìmọ́lẹ̀ dé, ẹni tó ń bẹ nínú òkùnkùn, ẹ wá rìn mọ́lẹ̀ o. Ẹ wá rìn mọ́lẹ̀ kẹ́ ẹ lè yege. Ẹ wá rìn mọ́lẹ̀ kẹ́ ẹ lè yè. Ẹ wá rìn mọ́lẹ̀ káyé yín lè di ọ̀tun. Ìmọ́lẹ̀ dé. Gbogbo ẹ̀dá tí ń bẹ nínú òkùnkùn, ẹ wá rìn mọ́lẹ̀ o. Ìmọ́lẹ̀ dé. Ẹ̀dá tí ń bẹ nínú òkùnkùn, ẹ wá rìn mọ́lẹ̀ o. Ìmọ́lẹ̀ dé. Ẹ wá rìn mọ́lẹ̀ o. Ìmọ́lẹ̀ dé. Ẹ wá rìn mọ́lẹ̀ o. Gbogbo ọkùnrin, ìmọ́lẹ̀ dé. Ẹ wá rìn mọ́lẹ̀ o. Gbogbo obìnrin, ìmọ́lẹ̀ dé. Ẹ wá rìn mọ́lẹ̀ o.
Oh, ìmọ́lẹ̀ dé, ẹ wá rí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ dé, ẹ wá rí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ dé, ẹ wá rí ìmọ́lẹ̀. Why would you walk in the darkness? He's here now. Ìmọ́lẹ̀ dé, ẹ wá rí ìmọ́lẹ̀. Why would you stay in the darkness? He's here for you. Ẹ wá rí ìmọ́lẹ̀. For the light of Jesus is shining bright now.
Hallelujah. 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 Let's pray. Father, we thank you. Jehovah God, we worship you. We give all the praise to you. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ ńlá ìtarígbà o. We thank you, Lord, for this privilege again of coming to you. We thank you, Lord, for what you have done for us. We appreciate you, God, for what you will do. We fún tí ìwọ Ọlọ́run yóò ṣe. We thank you, Lord, that you will break the yoke. A wí pé ìwọ Ọlọ́run yóò já gbogbo ìdè. We thank you, Lord, that you will set free, you will deliver. That it be that exalted in Jesus' name. Lord, we thank you, Lord, for your word. Lord, we thank you, Lord, for your spirit. We thank you, Lord, for your power. A dúpẹ́ fún agbára rẹ. We thank you, Lord, for what you will do. A dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe. Thank you, Lord, that you will break the yoke. A dúpẹ́ ìwọ Ọlọ́run yóò já gbogbo ìdè. Thank you, Lord, that you will set free. Pé ìwọ Ọlọ́run yóò tú sílẹ̀. Thank you, Lord, that you will do great things this hour. A dúpẹ́ pé ìwọ Ọlọ́run yóò ṣe ohun ọ̀tun.
A dúpẹ́ fún ìyanu agbára ìwọ Ọlọ́run. We thank you, Lord. A gbé ọ ga. We lift our voice in worship to you. A fi ìyìn fún ọ lónìí. We lift our voice in praise to you. A fi ọpẹ́ fún ọ. A yìn ọ́ fún iṣẹ́ rẹ, bàbá. Ọpẹ́ fún Jésù ṣeun. A gbé ọ ga fún ohun ńlá èyí tí ó ṣẹlẹ̀ nínú ayé ẹnìkankan. We thank you, Lord, that you will break the yoke. A dúpẹ́ pé wàá já gbogbo ìdè gbogbo. A dúpẹ́ pé wàá lànà. A dúpẹ́ orúkọ rẹ yóò di mímọ̀ lọ́wọ́lọ́wọ́. A dúpẹ́ fún ìyanu tí àwọn èèyàn yóò fojú rí. We thank you, Lord, for the manifestation of your power. A gbé ọ ga pé o tó tó sátọ̀, o tó sáyá. Jésù, gba ọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín fún iṣẹ́ rẹ̀. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín fún iṣẹ́ rẹ̀. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín fún iṣẹ́ rẹ̀. Ẹ̀mí mọ́, iṣẹ́ ti kàn yín lọ́wọ́lọ́wọ́ báyìí, oníṣẹ́. Ìwọ Jésù lóníṣẹ́ ńlá. Ìwọ Jésù lóníṣẹ́ ńlá o. It's time, O God, to manifest your power. Bẹ́ẹ̀ kó sọ ara rẹ di mímọ̀ nínú ayé àwọn èèyàn yìí. It's time for you to manifest your glory. Let your glory manifest right now. Kí ògo rẹ kó bú jáde lọ́wọ́lọ́wọ́. Let your glory manifest right now. Kí ògo rẹ kó bú jáde lọ́wọ́lọ́wọ́. Let your glory manifest right now. Kí ògo rẹ kó bú jáde lọ́wọ́lọ́wọ́. Let your people experience the glory of you. Jẹ́ káwọn èèyàn rẹ kó rí ògo rẹ. Let your people experience the power of you. Jẹ́ káwọn èèyàn yìí kó rí ìyanu ìwọ Jésù. Lord, it's time, O God. Àkókò mọ̀ tó. It's time, O God, to break every yoke. It's time, O God, to set us free totally from every bondage. Àkókò tó fún ìtúsílẹ̀ lọ́wọ́ gbogbo ìdè gbogbo. That you disappoint every powers of enemy. Láti dojú gbogbo agbára kágbára. Láti fi gbogbo ipá àti ọwọ́kọ́wọ́ sínú ìgbèkùn. Láti tú olóǹdè sílẹ̀. Láti fa aláàárẹ̀ ní ìsinmi. Jésù, Jesus, ìwọ ló níṣẹ́ ńlá, the great workers. Ìwọ ló níṣẹ́ ńlá. Ìwọ Jésù, ìwọ ló níṣẹ́ ńlá. Àkókò kàn ọ́, bàbá. Ìwọ ló mọ ogun gbogbo. Bẹ́ẹ̀ ni agbára ká. Ìwọ ló mọ ogun gbogbo. Bẹ́ẹ̀ ni agbára rẹ ká. Ìwọ ló lè ṣe ohun gbogbo ní ohun gbogbo. Ìwọ ló lè mú jáde nínú àìrí. Ìwọ ló lè bá Sátánì wí àtàwọn ọmọ ogun rẹ̀. Iṣẹ́ kan, ẹ̀mí mímọ́. Ó yá, nawọ́ agbára jáde. Iṣẹ́ kan, ẹ̀mí mímọ́. Ó yá, jẹ́wọ́ agbára ńlá. Iṣẹ́ kan, ẹ̀mí mímọ́. Ó yá, bú jáde. Iṣẹ́ kan, ẹ̀mí mímọ́. Bá Sátánì wí. Bá Sátánì wí. Bá Sátánì wí. Nínú ayé ẹnì kankan lọ́wọ́lọ́wọ́. Bá Sátánì wí. Nínú iṣẹ́ ẹnì kankan lọ́wọ́lọ́wọ́. Bá Sátánì wí. Ó yá, bú jáde. Ó yá, nawọ́ agbára. Bú jáde. Nawọ́ ìṣẹ́gun. Nawọ́ ìtúsílẹ̀. Nawọ́ ìdáǹdè. A ó sì gbé ọ ga. Ògo yóò jẹ́ ti ìwọ Jésù yìí o. Ọlá yóò sì jẹ́ ti ìwọ Ọlọ́run alààyè. In Jesus' name we pray. Amen. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Just begin to thank him. I want you to appreciate him. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. I want you to give that honor to him to whom is due. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ní gbogbo ògo. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ní gbogbo ògo lọ́wọ́. Abániṣe òde ọ̀run. Abániṣe òde ọ̀run. Abániṣe òde ọ̀run. Abániṣe òde ọ̀run.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. I want us to thank him. Thank him for the beginning of the prayer. Ọlọ́run fún ìbẹ̀rẹ̀ àdúrà yìí. The Lord is with you. Ọlọ́run tó dó tì ọ́. Thank him for the beginning of the prayer. Dúpẹ́ pé ọba tó bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ tó jẹ́ alábàápín. Dúpẹ́ fún Ọlọ́run yìí. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Lift your voice and appreciate the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tagbára. Jésù o ṣé. Jésù o ṣé. Jésù o ṣé. Jésù o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, mo gbé ọ ga bàbá. Mo yàn ọ́ fún iṣẹ́ rẹ nínú ayé àwọn èèyàn yìí. Just thank him for his work. Gbé Ọlọ́run ga. Dúpẹ́, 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 dúpẹ́ ọba tó dá ọ sí. Ọba tí òjò sọnù. Ọba tí òjò rá. Ọba tí òjò dẹni ẹ̀gàn láyé. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun fún iṣẹ́ rẹ. Olúwo ṣeun fún ayé àwọn ọmọ mi. Olúwo ṣeun fún ògo rẹ. Olúwo ṣeun fún ẹwà rẹ. Olúwo ṣeun fún iṣẹ́ agbára ńlá. Fún iṣẹ́ agbára ńlá. Olúwo ṣeun. Èyí tí wàá ṣe nínú ayé mi lónìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Lord, I thank you. Lord, I worship you. Lord, I glorify you. Mo dúpẹ́ lọ́wọ́ ìwọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ ìwọ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Give that praise to him. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bá bàbá mi àgbà ńlá. Bẹ́ẹ̀ kó dúpẹ́ Ọlọ́run. I want us to thank him. Bẹ́ẹ̀ kó fi ọkàn rẹ yìn lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kó fi ayé rẹ yìn. Ọba tó ṣàánú fún ọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kó dẹni yẹ̀yẹ́ láwùjọ. Lift your voice and just appreciate him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó rántí ẹ sí rere, that will do great things in your life. Ọba tó máa ṣe ohun ńlá nínú ayé rẹ lónìí. That will do great things in your home. Èyí tí ó mú oore lé ọ lọ́wọ́. Oya, somebody thank him. Ọba tó ń gbọ́ àdúà. Èyí tó gbọ́ tiẹ̀ lónìí. Ọba tí ó ṣàánú ayé rẹ ni. Ó yá, ó yá, yá ń bolo wàṣẹ́. Give thanks to him. Give thanks to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ó ṣàánú fún ọ. Ọba tí ó dá ohun rere padà fún ọ. That will return great things back to your life. Ọba tó fún ọ ní ẹ̀tọ́ rẹ̀. Somebody appreciate him. Can we give thanks to the Lord? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi ó máa ṣe o. Thank him right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mi ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. I want us to thank him. Give that praise to him. Give that honor to him. Give that glory to him. Give that praise to him. Give that adoration to him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ọpẹ́ òun pọ̀ jù. Ọpẹ́, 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 ọpẹ́ òun pọ̀ jù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lift your voice and thank him. In Jesus' name we pray. Gbèsè ọpẹ́ mi pọ̀. Mẹ́lẹ̀ sátá o. Gbèsè ọpẹ́ mi pọ̀ o. Lọ́dọ̀ rẹ bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀. Mẹ́lẹ̀ sátá o. Gbèsè ọpẹ́ mi pọ̀ o. Lọ́dọ̀ rẹ bàbá. O ṣé, o ṣé o. O ṣé, o ṣé. Jésù. Lift your voice and thank him. Lift your voice and worship him.
Your voice and exalt him. Gbèsè ọpẹ́ mi pọ̀, mélèé san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ. Bàbá, óyá óyá o, gbèsè ọpẹ́ mi pọ̀, bàbá. Mélèé san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ. Bàbá, ó ṣé bàbá mi o, bàbá. Ó ṣé ẹ̀mí mímọ́ alágbára o, ó ṣé Ọlọ́run mi, óyá óyá. Ọba tó daṣọ àṣírí bò láyé. Lift your voice and exalt him. Ọba tó ṣàánú ayé rẹ̀ gbogbo. Kò rán ni níṣẹ́ fàyà tí bàbá mi ńlá. Abániṣe òde ọ̀run bàbá mi àgbà. Óyá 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 o. Ọ̀tọ̀ ọpẹ́ rẹ dà níwájú Olúwa o, bàbá. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé, óyá óyá o, ó ṣé o, kábíyèsí, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, óyá óyá, mo mọ́pẹ́ wá, gbọ́pẹ́ mi o, ó ṣé o, ó ṣé bàbá, bàbá, ó ṣé, kábíyèsí ńlá o, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, bàbá mi ó ṣé o, Jésù o ṣé o, bàbá mi ó ṣé o, Jésù o ṣé o, lórí ayé mi o, bàbá ó ṣé, Jésù o ṣé o, lórí ọmọ rẹ, óyá óyá, Jésù o ṣé o, bàbá mi o ṣé o, Jésù o ṣé o, òwú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bàbá mi àgbàṣẹ́, Jésù o ṣé o, ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sá, Jésù o ṣé o, bàbá mi máa o ṣé o, Jésù o ṣé o, abániṣe òde ọ̀run mi, Jésù o ṣé o, bàbá mi máa o ṣé o, Jésù o ṣé o, asọ̀rọ̀ mọ́yẹ̀ bàbá mi ńlá, Jésù o ṣé o, adúró ti ẹni o tójú òtì ní, Jésù o ṣé o, óyá óyá o, ọpẹ́ mi o, Jésù o ṣé o, lórí ọmọ o, lórí aya o, Jésù o, Jésù o, ṣé o, kò tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o, Jésù o, ṣé o, kò tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o, Jésù o, ṣé o, asọ̀rọ̀máyẹ̀ bàbá mi ńlá, Jésù o, ìrà tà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 , Jésù o, ṣé o, ó ṣé Ọlọ́run mi bàbá, Jésù o, ṣé o, agbanilágbàtàn bàbá mi o, Jésù o, ṣé o, óyá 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 óyá, Jésù o, ṣé o, lórí ọmọ o, lórí aya o, Jésù o, ṣé o, bàbá mi máa o ṣé o, Jésù o, ṣé o, bàbá mi máa o ṣé o, Jésù o, ṣé o, o ṣé lórí ayé mi o, bàbá mi máa, Jésù o, óyá, Jésù Ọlọ́run ńlá o. Asọ̀rọ̀ṣẹ́ alágbára mi. Makali abawu sete ligaru sete gaba. Manto prede ke to prede kata. Rosike to prede ke telebu kapaya. Ọba tó ń jàjà fún ọsẹ́. Máa ó ṣe o, Jésù o. Lift your voice and thank. Ìnana, óyá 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 o. Alágbára mi o, Jésù o, ṣe o. Lift your voice and just begin to exhort him down right now. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, ó sì jọ ọpẹ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ pé kí ni mo fẹ́ dúpẹ́ fún? Ìwàláyè lásán gan ọpẹ́ ni. Why I want to thank God? Kí ni mo fẹ́ dúpẹ́ fún lọ́wọ́ Ọlọ́run fún? Why I want to thank God? So why I want to thank God? Kí ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún? Why you want to thank God? Even because you are alive, thank Him. Because if you are alive, there is hope for you. Torí pé o wà láàyè, ìrètí ń bẹ fún ọ. Ìrètí wà fẹ́ni tó wà láàyè. Ẹni tó kú ni kò lè ṣe nǹkan kan nú ayé mọ́. Ẹni tó kú ni kò lè ṣe nǹkan kan nú ayé mọ́, ṣùgbọ́n ìrètí wà fún ìwọ Ọlọ́run. There is hope for your life. There is hope for you. Ìrètí wà fún ẹ. So ọ̀tá ò tí ì ṣiṣẹ́ parí tán. Ẹni tí ọ̀tá pa ni ó ti parí iṣẹ́ ẹ̀. Ó ti dayé àtúwá. There is hope for you to fulfil your dreams. Ìrètí wà fún ọ láti jẹ́ kí ìlérí ṣẹ nínú ayé rẹ ni. So lift your voice and appreciate Jehovah God. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Mo fẹ́ kó yìn ín. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù, lift your voice and adore him right now. Thank him for what he will do to you. Thank you that he has the plan for you. Just thank him. Ọlọ́run, mo dúpẹ́ pé o ní ètò fún mi. Ètò ńlá, ètò kọ̀bìtìkọ̀bìtì. Thank him for the plan of God concerning your life. I want you to appreciate him and give God the praise for the plan of God concerning you. Fi ètò rẹ̀ nú ayé rẹ̀. Ẹ kò dúpẹ́ lọ́lọ́run fún ètò ńlá èyí tó ní fún ọ. Thank him for the plan. Thank him that he will hear you. Dúpẹ́ pé yóò gbọ́. Olúwa, mo dúpẹ́ pé wàá gbọ́ mi. Dúpẹ́ pé wàá jẹ́ kí n borí ìgbẹ̀yìn rere yóò jẹ́ ohun rere yóò gbẹ̀yìn ayé mi. Ẹ dúpẹ́ lọ́pọ̀ pé Ọlọ́run, mo dúpẹ́ pé mi ní bá ìkorò kú o. I want you to thank him. Ipò tí mo wà yìí, wàá mú mi jáde. You will take me out of this very situation. Ọlọ́run, dúpẹ́ pé wàá ṣàánú mi nínú àdúrà yìí. Ọlọ́run, dúpẹ́ pé wàá ṣàánú, that you will have mercy upon me in this prayer. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa, mo dúpẹ́ pé wàá ṣàánú ayé mi nínú àdúrà yìí. I want to begin to thank the Lord. The Lord will have mercy upon your life in this very prayer. Kò ń ṣe lọ́la, inú eléyìí ló bá ti ṣàánú ayé rẹ. Inú eléyìí ló bá ti ṣàánú ayé ọmọ rẹ. Inú eléyìí ló bá ti ṣàánú lórí iṣẹ́ rẹ. Wọ́n rẹ́ pé inú eléyìí wàá ṣàánú fún mi, bàbá. That you will have mercy upon my life. Mo rẹ́ pé wàá ṣàánú ayé mi. Mo rẹ́ pé wàá ṣàánú lórí iṣẹ́ mi. You have mercy upon me, O God. Wàá ṣàánú lórí iṣẹ́ mi. Mo rẹ́ pé wàá ṣàánú ní ìrìn àjò mi. You will have mercy. Àánú rẹ yóò tọ̀ ayé mi wá. Àánú rẹ yóò tọ̀ iṣẹ́ mi wá. Somebody appreciate him. The Lord God of heaven will have mercy upon your life. Pé Ọlọ́run yóò ṣàánú ayé rẹ. Pé Ọlọ́run yóò ṣàánú lórí iṣẹ́ rẹ. Pé Ọlọ́run yóò ṣàánú lórí ayé ọmọ rẹ. Orúkọ Jésù dáadáa. Mo dúpẹ́ pé àánú yóò kàn mí nínú eléyìí o. Olúwa, dúpẹ́ pé àánú yóò kàn mí nínú eléyìí o. Olúwa, dúpẹ́ pé àánú yóò kàn ayé mi nínú eléyìí o. Somebody lift your voice to God. Pé àánú Ọlọ́run yóò kàn ayé ẹnu eléyìí. In this very prayer, dà pé àánú Ọlọ́run yóò kàn mí. Olúwa yóò gbọ́ ọ̀rọ̀ ayé mi rò wá bá mi rò, Ọlọ́run alààyè, láti ṣe mí lóore nínú eléyìí. In this very one you will settle me. In this very prayer you will settle my life. You will lift me up for something great. Wàá fà mí lọ́wọ́ sókè fún rere.
Pé ìwọ Ọlọ́run yóò gbóhùn ẹkún mi. Mo pé ìwọ Ọlọ́run yóò tẹ etí sí mi. That you will hear the voice of my cry. Wàá dá àwọn èèyàn yìí lóhùn. You will answer them. Wàá jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó wá sí ìmúṣẹ nínú ayé wọn. Somebody thank him for that. Dúpẹ́ pé ó faṣọ ìyà mi ya. Ó mú ẹ̀gàn ayé mi kúrò. Ó fà mí lọ́wọ́ sókè. Ó yá, ó yá, ó yá, ń bolo wà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọba tó ń gbọ́ àdúrà. Ọba tó ń gbọ́ àdúrà. Ọba tó ń gbọ́ àdúrà, tí ó máa ń gbọ́, tó ń gbọ́, tó máa ń gbọ́, tó ń gbọ́. That means God that can hear. Ọlọ́run tó máa ń gbọ́, tó máa ń gbọ́ pé èèyàn máa ń sọ̀rọ̀. Ah, ah. Ọlọ́run tó máa ń gbọ́ pé èèyàn máa ń talk. Rírabà sando bragada. The Lord that can hear. The Lord, Ọlọ́run, mo dúpẹ́ pé o máa ń gbọ́, o máa ń gbọ́ tí èèyàn bá ń sọ̀rọ̀. Ẹ o máa ń gbọ́, o máa ń gbọ́ tí n bá sọ̀rọ̀, o máa ń gbọ́. Òun ṣáàdì tí Ọlọ́run èyí tí ò lè gbọ́ nǹkan kan. Aya bàbá ṣèkètèlébó. Oh, thank you, my Father. In Jesus' name we pray. Ìyá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ìyá ìyá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ bàbá o Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ìyá ọ̀sà ìyá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Kábíyèsí ńlá o, ògo yẹ, ó yá, ó yá o, Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ìyá ọ́, ìyá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Kábíyèsí ńlá o, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ó ṣé bàbá mi o. Ẹ̀mí ó ṣe. Ìyá ọ, ìyá Ọlọ́run mi. Ọba tó gbàdúrà. Ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó ṣàánú fún ọ. Dúpẹ́ ọba tí ó gbọ́ ẹ̀bùn ẹkún rẹ lónìí. Lọ́pẹ́ tó bá tí ó jẹ́ kó orí tiẹ̀ múnú eléyìí. I want you to thank him that in this very one the Lord Jehovah God will settle your case. Ọba tí ó ṣàánú fún ọ tilétilé o. I want us to appreciate God. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kó fìyàn àìlópin fún bàbá yìí. Ọba tí ó gbọ́ igbe ẹkún rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Jésù ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yá sọ fún Ọlọ́run. Tó bá gbé ẹ̀ṣẹ̀ mi ni o, if it is my sin. Wọ́n ti Káfárì lé àárọ̀ yìí ní àṣálẹ́ yìí. Tó bá pẹ́ ẹ̀ṣẹ̀ ìran mi ni, whatever thing that may be, ẹ̀ṣẹ̀ is part of it. Even though it's a major one. You see, the hand of the Lord is not short, neither his ear is heavy. So when you talk about the hand, for God to save you, for God to hear you, he can do that. To save us, to hear us, God can do that. He's able. But now, why we don't see him doing that in our life is the sin himself. Isaiah chapter 59 is sin himself. Ẹ̀ṣẹ̀ ni kò jẹ́ kí ọwọ́ Ọlọ́run kó tó wa. Ẹ ká sọ fún Ọlọ́run, but also there's a remedy for that. Àtúnṣe wà fún yẹn. Ó ní kí a kọ̀ mọ́ra wa, ká ronú pìwàdà, mọ́ra ká mọ́ra bí ẹlẹ́ṣẹ̀, ká sì ronú pìwàdà.
And you will turn to him. Olódodo lọ́lọ́run yìí. Kò sí bó ṣe lè burú jù, kò sí bó ṣe lè burú jù kí Ọlọ́run kó tàyàn nù. Ẹlẹ́ṣẹ̀ tí ó lé orí igi yẹn bá lè rí àánú gbà. The man sin all his life. Ó dẹ́ṣẹ̀ throughout gbogbo ayé ẹ̀ ni. Ó dá ẹ̀ṣẹ̀ throughout, ó lè ní. For him to be a criminal tí gbogbo yẹn gbé, tí gbogbo eléyìí ní kẹ́ pa, he must be have been a terrible one. Apààyàn tó pọ̀ lọ́pọ̀lọ́ ni. But lọ́jọ́ kan, just one day, just one day, ó dẹ̀ rà àánú gbà. Ó wá dé tí Jésù sọ pé lénìí, lénìí wàá pàdé, is the first person tó máa kọ́ wọ paradise. Olè ọ̀tún, olè yẹn is the first person tó máa kọ́ wọ̀. Jésù pé lónìí ni wàá pàdé mi paradise. I mean, right away tí Jésù kú lónìí ni. Remember, he resurrected 3 days. But wọ́n sọ pé lónìí now ìgbà lọ fi ẹ́ sí paradise nísìnyí, wà lọ dúró dè mí bẹ́ẹ̀ kí n tó lọ mú àwọn yòókù wá. Hallelujah. Ẹ ká sọ fún Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ask the Lord to forgive my sin. Olúwa dárí gbogbo àṣírí mi gbogbo jì, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Pé Jésù dáadáa, that the Lord God of heaven to forgive every sin that may be. Ohunkóhun tó bá lè jẹ́ èyí tí ò ń jẹ́ kí n rí agbára ìwọ Ọlọ́run alààyè. Torí ọ̀rọ̀ rẹ is true. Your word is true. Ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ rẹ is true. Ọ̀rọ̀ rẹ, you cannot lie. O kì í ṣe ọmọ ènìyàn láti parọ́, láti ṣèké. Bó ti sọ bẹ́ẹ̀ ni ó rí. Lord, I believe in your word. Mo gba ọ̀rọ̀ rẹ gbọ́. I believe in your word. Mo gba ọ̀rọ̀ rẹ gbọ́. Jésù, mo gba ọ̀rọ̀ rẹ gbọ́. I believe in that your word. Mo gba ọ̀rọ̀ rẹ gbọ́. Pé ọ̀rọ̀ rẹ lè tú mi sílẹ̀. Pé orúkọ rẹ lè sọ agbára ni. Sọ fún Jésù, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi o, èyí tí mo wá síwájú rẹ pẹ̀lú ẹ̀, Olúwa dáríjì. Whatever sin that the accuser is using, ohun tí olùfisùn ń lò lórí ayé mi, ẹ̀ṣẹ̀ ìbínú ni, ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn ni, ìjà ni, àìdáríjì ọmọnìkejì ni, àìtẹríba fún ọ̀rọ̀ rẹ ni, àìpọ́n ìwọ Ọlọ́run lé ni, àìṣefẹ́, àìṣe ohun tó yẹ kí n ṣe, ẹbí tó ti gbẹran aláyè, ìka alábàkó sátá, ibi tí mo gbẹran aláyè. Ask the Lord to forgive. Olúwa wọnú ọkàn mi, máa bọ̀ wá. Orúkọ Jésù, máa bọ̀ wá. Ó yá, pé Jésù lọ́wọ́lọ́wọ́. Ó ti dáríjì ọ́, ẹ ó ti dáríjì ọ́. Ó sọ pé ó ní Jésù Olúwa ó pàdé arábìnrin yẹn. They caught him in act. Ibi tó ti ń ṣe lọ́n ti mú ọwọ́ tẹ̀ lónìí. Ibi kò yẹ pé wọ́n ló ṣe o. Ibi in that very act wọ́n ti wọ́n bá tọkùnrin lé téńté sórí ẹ̀ ní. Hallelujah. Wọ́n sì gba nìṣó lọ́dọ̀ Jésù. Bàtọ́mọdọ̀ Jésù pé Jésù Olúwa, Ọlọ́run tó Ọlọ́run gbogbo àgbáyé, arábìnrin yìí àbá tó pé iṣẹ́ ń ṣẹlẹ̀ lọ́wọ́ láyé ẹ̀. Hallelujah. Ọkùnrin yẹn, wọ́n ní kó máa lọ́n tiẹ̀. Wọ́n mọ̀ yẹn, they know the man. Tó rárá wọn náà ni bóyá priest kan lọ́n mú mọ́lẹ̀ mọ́ bẹ́ẹ̀ pé ìwọ máa lọ. Ah, pastor ẹgbẹ́gbẹ́ yìí. Hallelujah. I'm just saying it on a pastor, but it must be something ẹ̀ńtọ́ mọ̀, torí if they want to follow the law, àwọn méjì ló yẹ kó mú wá bá Jésù. If they want to follow the law, both of them ló yẹ kó mú wá, kó wá bá Jésù gangan. Ṣùgbọ́n wọ́n ní, ah, ọ̀dà kan, ah, ìwọ ló ń ṣe léyìí. Ah, ẹ ṣáà gbẹ̀yìn sálọ́ ń tí ẹgbẹ̀yìn gbé sọ́hùn. Bàbá bá túlẹ̀ eré tètè náà, ọba mú arábìnrin yẹn wá pé arábìnrin yìí a bá in that very act, pé kí ni ká ṣe fún? And Jesus said, kí ni òfin sọ? Ó ní wọ́n ní kan stone her, ẹsẹ̀ òkò mọ́. Oh, Jesus never says to them, "Don't do it." Kò ní kó má sọ ní òkò. Ó ní ẹ lẹ̀ òkò fún. Okay. Ṣùgbọ́n kẹ́ tó wá lẹ̀ òkò, ṣùgbọ́n kẹ́ tó wá lẹ̀ òkò, Ẹ jẹ́ ká wò dáadáa before you stone her, and it begin to write. Okay, let's see. When you look at the scripture, judge not, do not judge. God is telling us, deal with your own issue before you deal with others' issue. Go and look at that text very well. Judge not that you not be judged. You see, deal with your own very issue first before you deal with somebody, because the measure you measure, the way you measure, they will measure back to you. So God wants us to deal with our own very issue, because before you, He said, take the thing from your own eyes. Kọ́kọ́ wọ́n náà kọ́kọ́ fẹ́ sí scale, ṣé mi náà pé ṣé kò pé oore ọ̀fẹ́ náà lèmi náà rí gbà tí mi fi ṣe báyìí tó ń ṣe báyìí, àwọn ọmọ burúkú ṣe ń rìn, àwọn ọmọ burúkú yẹn, àwọn ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn, ṣé kò ń ṣe oore? Ìwọ náà kọ́kọ́ wúra, ṣé kò ń ṣe oore ọ̀fẹ́? I receive grace. So do not judge, judge not. Judge Bible, the word of God wants us to judge ourselves before you judge others. Look at yourself first before you point hand to everyone. So those people want to point hand to that woman, but they never judge themselves. So Jesus now want to judge them. You people never judge yourself. Now you want to judge this woman. Ẹ fẹ́ dá obìnrin lẹ́jọ́, ṣùgbọ́n ẹ tí ì dára yín lẹ́jọ́ náà. Ó yẹ ká wò whether you pass the test. Test bá bẹ̀rẹ̀. Ayayaya, olúkàkú bẹ̀rẹ̀ sí rí ìkankan wọn gbàgì. Eré tètè yá, ẹsẹ̀ yárò. Hallelujah. Jésù bá sọ fún arábìnrin yẹn, àwọn tó ń dẹ́ ẹ lẹ́jọ́ da, àwọn tó ń judge ẹ̀ ń kọ́? Ah, ó lóun ò rí wọn mọ́. None, no one anymore. Now Olúwa sọ me myself, I did not judge you. Pé Jésù fojú fo ohun tó sọ fún, kò sọ pé ìwọ náà wọ́n ṣe wá ó jẹ́ pé bẹ̀rẹ̀ náà ń kù yín mọ́. Kò sọ bẹ́ẹ̀ fún, kò ní pé àwọn jẹ́ wá allow such a nonsense thing and why you allow so? He never said that to her. He said, me myself, I don't judge you, but one thing I don't want you to do no more. Sin no more. Má ṣe mọ́. Sin no more. Má ṣe mọ́ o. Mi ì dẹ́lẹ́jọ́, but sin no more. Má ó ti dóhun ìgbàgbé. Sọ pé Jésù má lójú ẹsẹ̀ ìdáríjì ṣẹlẹ̀ fún Ọlọ́run ti gbàgbé ẹ̀. Now begin a new life. Begin. So God want to give us a grace to begin a new life at all time. So that you yourself, that you condemn somebody totally, God of a God of second chance, God of many chance. Hallelujah. So God also, He is going to do that for you today. Yóò ṣe bẹ́ẹ̀ fún ọ lónìí. He's going to give you that chance. Ó ní go and sin no more. Ó dá láre pátápátá. Hallelujah. Today, the Lord will set your life free from every bondage today. Say that amen very louder. Tabari ohun tí ọ̀tá ń lò nínú rẹ, whatever the Satan is using in your family to condemn your life, to judge you not to receive the blessing of God. Ohun tí ọ̀tá ń lò pé kó má rí àṣeyọrí, that no, you are not going nowhere. Today, the Lord God of heaven will put an end to it. Satan máa ń lo, ó máa ń lo, he always use things before God. See this person, don't do it for him. Don't do it. And he will present the voice of the word of God because he know God honor his word. Say, ah, Ọlọ́run sọ pé àwọn tó bá ń ṣe irú nǹkan báyìí náà. And remember, that's why Jesus Christ is there. Because God have to stand by what is have said. Sátánì á mú ọ̀rọ̀ Ọlọ́run lọ fún Ọlọ́run pé wo Ọlọ́run ó sọ báyìí ni ó sọ sọ báyìí. Wo nǹkan tó ọmọ yẹn ń ṣe náà. God has no choice. He has to. But what will represent you is the blood of Jesus. When Satan, the accuser, showed up before God and present your case before God, what we speak for you is the blood of Jesus Christ. If the blood of Jesus Christ is not there, God has to judge. Because it is true. He will never say no to it. He has to judge. But the blood of Jesus Christ will represent. That's why we have an advocate. A ní agbẹjọ́rò. That's why Jesus Christ is our advocate before God. So no, Ọlọ́run, remember the blood. Remember the blood. Remember the blood. And God has, he cannot overlook the blood. He has to look the blood and have mercy upon your life. Ẹ̀jẹ̀ Jésù yóò fọhùn fún ọ lónìí. The blood of Jesus will speak for you. Àánú dájú.
The mercy of God prevail over judgment. The mercy of God will prevail over your situation today. Àánú Ọlọ́run yóò ṣẹlẹ̀ nú ayé rẹ lónìí. Àánú Ọlọ́run yóò ṣẹlẹ̀. You will receive the mercy of God. The mercy of God will locate you. The mercy of God will find you. Àánú Ọlọ́run yóò wọ́ ọ rí. Àánú Ọlọ́run yóò wọ́ ọ rí. Ẹ̀ṣẹ̀ rẹ yóò dohun ìgbàgbé. Every generation sin shall be removed today. Ohun tí ó fi tí ọ̀tá fi ń lágbára lórí ẹ. Whatever the enemy is using to empower, to use his power over you. Whatever the enemy is using láti fi ní agbára lórí ẹ lónìí. Today the Lord will put an end to it. Ẹ̀jẹ̀ Jésù yóò fọhùn. Oh, màgàtàtàtàtà. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ sẹ́, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì. Ó wá tú mi sílẹ̀. Óyá óyá o. Óyá gbàtú sílẹ̀ Ọlọ́run alààyè. Ẹ̀jẹ̀ Jésù. Ay, no, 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 no. The blood of Jesus. Ẹ̀jẹ̀ náà kó fọhùn fún ọ sẹ́. Ẹ̀jẹ̀ náà kó fọhùn fún ayé rẹ sẹ́. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lẹ́sẹ̀, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì. Ó yá ó yá o. Ó wá tú mi sílẹ̀. Let the blood of Jesus. Let the blood of Jesus deliver you. Let the blood of Jesus set your life free. Ẹ̀jẹ̀ náà kó tú ayé rẹ sílẹ̀ sẹ́. Ẹ̀jẹ̀ náà kó ṣèyanu nínú ayé rẹ ni. Ẹ̀jẹ̀ náà kó dá ire padà fún ọ sẹ́. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú ayé mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálfárì o. Ó wá tú mi sílẹ̀. Ó yá kó wá tú mi. Kó wá tú mi. Let it set your life free. Ó wá tú mi sílẹ̀. Orúkọ Jésù, lift your voice. Let the blood of Jesus Christ begin to speak for you. Ẹ̀jẹ̀ Jésù fọhùn fún mi. In this very prayer, I plead the blood of Jesus. In this very prayer, I plead the blood of Jesus Christ. In this very prayer, I plead the blood of Jesus. Mo béèrè fún ẹ̀jẹ̀ náà ni. I plead the blood of Jesus over my life. Orúkọ Jésù nínú ayé mi lónìí, mo béèrè fún ẹ̀jẹ̀ ńlá. Ẹ̀jẹ̀ tí ń tú ayé ẹni lẹ̀, tú mi lẹ̀. Ẹ̀jẹ̀ tí ń wo ayé ẹni sàn, wo ayé mi sàn. Ẹ̀jẹ̀ Jésù. Plead the blood of Jesus. In Jesus' name, we pray. I want to have your Holy Communion with you. I want you to have your whatever you want to juice. I want you to have your bread with you. We're going to take the Holy Communion. A máa jẹ oúnjẹ, a máa jọ jẹ nísìnyí. Hallelujah. Praise the Lord. And you see, as you do it, you do it in remembrance of Him. Ohun tó ti parí, ó ti parí iṣẹ́ ayé ẹ̀ o. He has finished the work already. Kó wá di mímọ̀ fún ọ ni. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa, mo wá nú àdúrà yìí. I'm here in this prayer.
Mo gbójú sókè sí ìwọ Ọlọ́run ni. I lift up my voice before you. Lord, surprise me. Yà mí lẹ́nu. Ẹ jẹ́ kí ohun tí ò ṣeé ṣe ṣeé ṣe fún mi. Let the impossibility be possible. Let whatever the enemies are finished. Ohun tó ti parí, Lord, redo it again. Bá mi tún ṣe padà. Ohun tí ọ̀tá sọ pé àwọn ti parí fún mi. In any area táyà sọ pé àwọn ti parí ọ̀rọ̀ mi. In any area that enemy say no concerning this sister, the case is finished. Stephanie, Mayaka Raba Suto to Prendeketo. Lift your voice and talk to God. Olúwa dìde. Olúwa dìde kó gbèjà mi jà. Somebody pray and talk to God. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ èmi in this very prayer nínú àdúrà ẹlẹ́yẹjẹ́ ó ní àtúnṣe. Ẹ gbọ́ ohùn mi, bàbá. Hear the voice of my cry. Ẹ gbọ́ ohùn ayé mi. Hear the voice of my cry. Ẹ gbọ́ ohùn mi mokobaro sí tètè bokaba. Maraba toto roba sí kẹtẹlẹba. Ripatoko prende kẹtẹ. In Jesus' name we pray. I wish I can have a camera and see the way you pray. That I can see in your house and see the way you pray. I wish, I wish, I wish sometimes just to see what you are doing. I wish I can just see what is happening in your house. Praise the Lord. Or whether you are driving, I wish to see, just to see what is going on as you are praying. Hallelujah. Praise the Lord. Lift your voice. I hope you open your heart to God. Mo rò pé o ṣí ọkàn ẹ pa fún Ọlọ́run. I told us nothing can work if prayer don't work. Prayer with a step of faith, if those things cannot work for you, kò sí nǹkan tó àdúrà pẹ̀lú ìgbésẹ̀ ìgbàgbọ́, nothing can work anymore. If you want to go to Satan's route, tó bá fẹ́ Sátánì, ọ̀nà Sátánì, Olúwa báyà bọ̀ ńbẹ̀ ni. If you want to go on, there are many ways you can get whatever you want to get. It's easy to get things. If you want to align with Satan, you can easily do it easily. Gbà mélòó pápápá. Even though the Satan one is more faster. Satan ó máa ń ṣe nǹkan kíákíá to attract you. Ọlọ́run, he wait patient, patient, patient. To work with God require patient. To work with God require patience. For you to work with Satan is very easy. He will give you anything you want faster like this, just to attract you. Sórí pé ohun tí mo fún ẹ kíákíá, kí ló ń dúró ṣe ń ṣọ́ọ̀ṣì yẹn? What have you been waiting in that church? Ohun tó yẹ kó ti ṣe, kó ti jára ẹ gbà kíákíá, tó ti jára ẹ. But Satan will never say to you the end of it. And he will never declare the end to you. But God will say to you, listen, if you can just wait with me, I'm going to bless you. Just wait, I'm going to favor you. He's going to tell you the end of everything. But Satan is not going to tell you anything. Wọ́n náà ẹ tó bá rush ẹ̀, á rush jáde o. Má rush ẹ̀. Ẹ porúkọ Jésù. Father, in the name of Jesus, it's time to favor me. Àkókò ti tó láti ṣàánú ayé mi. It's time to turn the story of my life around. Àkókò ti tó láti yí ìtàn ayé mi padà. It's time láti fà mí sókè. Ẹ jẹ́ ohun rere ṣiṣẹ́ fún mi. Let every good work, let every good things begin to work for me. Ẹ jẹ́ kí ohun rere kó ṣiṣẹ́ fún mi. Ẹ jẹ́ kí ohun rere kó ṣiṣẹ́ nú ayé àwọn ọmọ mi. Ẹ jẹ́ kí ohun rere kó ṣiṣẹ́ nú ẹbí mi. Lift your voice to God. Àkókò ti tó. It's time for great things to work for me. Kí ohun rere kó ṣiṣẹ́ fún ayé mi sá. Moyali abukatali aboshata. Burusa kando branda ketelia. Batote ke rabati ketelebo shikelebo. Manu prede kete kete kete. Maruso totolikelebo. It's time for great things to manifest in your life. Àkókò ti tó fún ohun rere kó bẹ̀rẹ̀. It's time for my moving forward. It's time for my going higher. It's time for the favor of you to come. Àkókò ti tó kí ayé mi kó ráàánú gbà. Somebody open your heart and pray so great thing can happen for you. Kí ohun rere kó bẹ̀ẹ̀nu ayé ẹ. Kí ohun rere kó bẹ̀ẹ̀nu ayé ọmọ rẹ. Kí ohun rere kó bẹ̀ẹ̀nu ayé rẹ. Kí ohun rere kó bẹ̀ẹ̀nu ayé rẹ. Àìlàbúrà ṣàdàbà. Manda branda gaba. Anda branda dada. Thank you, my Father. In Jesus' name, we pray now. Tell the Lord.
Lord, remove every arrow, gbogbo ọfà, every arrow. Not you know that not only a arrow for sickness that can enter someone's life. I don't know whether your view on that. Pé èrò pé máa sọ pé arrow that is always just to be a sickness. Oh, something like headache, something like a pain. No, failure can be arrow also. Failure can be arrow. Barrenness can be arrow too. So far it can destroy, so far it can delay. So far they cannot bring joy to you is an arrow. Now tell of every arrow of darkness, gbogbo ọfà òkùnkùn in my life, nínú ayé mi, in my business, ọfà òkùnkùn, every arrows of darkness, ọfà òkùnkùn, every arrows of darkness, gbogbo ọfà òkùnkùn ní ìrìn àjò ayé mi, in my journey of my life, Lord, take it out this hour. Ẹ bá ń fà jáde. Ẹ jẹ́ kí ọfà òkùnkùn kó jáde. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Let every arrow of darkness vanish away. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Mashida korosata. Manum predeketekelebo. Mayeketeli boko parosata. Porúkọ Jésù. Let every arrows of darkness in the name of Jesus. Let every arrows of darkness. Gbogbo ọfà òkùnkùn. Every arrows of darkness. Gbogbo ọfà ní àgọ́ ara mi. Every arrows of darkness. Gbogbo ọfà òkùnkùn. Every arrows of darkness. Gbogbo ọfà òkùnkùn. Every arrows of darkness. Gbogbo ọfà ọ̀tá. The arrows of enemies. Gbogbo ọfà ẹni bí ní orúkọ Jésù. Lord, let the arrow come out now. Ọfà kó jáde. Ọfà kó jáde. Let the arrow come out now. In the name of Jesus. Father, remove the arrow from my body. Ó yá, yọ ọfà òkùnkùn kúrò lára mi. Father, remove the arrows of enemy from my life. Ọfà òkùnkùn kó jáde nínú ayé mi. Remove the arrows of failure from me. Gbogbo ọfà àṣetì. Ó yá, kó jáde. In Jesus' name we pray. How do you know something is an arrow? When they keep on occurring. So but it's now turned to a pattern. When things turn to a pattern, occurring that all the time, if things are happening all the time, and if things is like a pattern, you take note of it very well. Tó bá ti ń ṣẹlẹ̀, nǹkan mi lè ṣẹlẹ̀, but tó bá ti ń jẹ́ pé náà ó ń like ọwọ́ kan ti wọlé nìyẹn. Gbogbo ọwọ́ kọ́wọ́ tó wọnú ayé ẹ, every hand have entered into your life. Gbogbo ọwọ́ tí ń bínú èèyàn tí ò fẹ́ kí èèyàn dìde. Every hand of enemy. Gbogbo ọwọ́ tí ò fẹ́ kí èèyàn ní àṣeyọrí oríire kan láyé. Ọwọ́ tí ò fẹ́ kó gbádùn ayé. Ọwọ́ ajá ayé ẹni lógún. Gbogbo ọwọ́ yìí, ó yá, jáde. Say that amen very well wherever you are. Ọwọ́ òkùnkùn jáde. Ọwọ́ ọ̀tá jáde. Ọwọ́ agbé ayé ẹni sálẹ̀ jáde. Ní orúkọ Jésù. Màtètè keraba sátalaba. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá. Let the evil, evil hand depart from me. Ask the Lord, let evil hand depart from me. In the name of Jesus. Orúkọ Jésù. Matototototototo tikaba. Ripatototolikaba. Masutotolikaba. In Jesus' name we pray. Ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí. Mo sáré ta Jésù wá o. Ìyà ò yẹ mí o. Mo ti dọmọ ìgbàlà. Óyá, óyá o, ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí. Mo sáré tọ̀ Jésù wá o bàbá. Ìyà ò yẹ mí o. Mo ti dọmọ ìgbàlà. Ẹ má jẹ́ n jìyà, ẹ má jẹ́ n mòṣì, ẹ má jẹ́ n mẹ̀tẹ́ láyé. Má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́. Let suffering, má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ n lórí ọmọ mi o. Má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì. Oh yeah, let God put suffering to an end, shame to an end, disappointment to an end. Mo ní má jẹ́ n jìyà, má jẹ́ n mòṣì, má jẹ́ mẹ́ ẹ̀la bàbá.
Jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́tẹ́ láyé. Ó yá, má jẹ́ jìyà, má jẹ́ mòṣì o, má jẹ́ mẹ́tẹ́ lá. Ó yá, ó yá, mo ní má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má bàbá mi ṣàánú mi. Má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́tẹ́ lá. Ó yá, ó yá, ó má jẹ́ jìyà, má jẹ́ mòṣì. Let suffering and shame come to an end. Lórí ọmọ rẹ o, ó yá, ó yá, ó gbúdọ̀ mọ ìyàsẹ́. Ayi, màkàlì àsọ̀ndàyàbà. Mo ní má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́. Ó yá, ó yá o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Gbogbo ògo tí ò fẹ́ kó dìde tọ́ta ti rí mọ́lẹ̀. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Lift your voice. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Bóyá ògo ilé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ai! Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo ilé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ah! Ògo ayé mi o, tọ́ta ti gbogbo ọwọ́kọ́wọ́ kó jáde. Ògo ilé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ah! Ògo ilé mi o, tọ́ta ti ó yá, ó yá o, bàbá, ògo ilé mi o, tọ́ta ti every of your glory manifest. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ai! Ògo ilé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo ayé mi o, tọ́ta ti ó yá kó jáde. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ẹ porúkọ Jésù. Father Jesus, this hour. Father, bring my glory for me. Ẹ fún mi ní ògo, kò gbúdọ̀ lejú. Wá kí ni tó ń le? Why is it so difficult? Why? Why? Kí ló jẹ́ káwọn kan rí ṣe? You be some people will be in the same company. Àwọn kan ti kọ́lé mọ́lú ẹ̀ rárá. Wá wá gbá pákó kiri. Orúkọ Jésù, múra kálí pori síra. Wúri kárí pori santalia katiria. Asti kutoria wushike vradotika. Liprendo toku prendo sutelebo. Let God bring your glory for you. Ẹ fún mi ní ògo mi. I want to walk in my glory. Mo fẹ́ rìn ní ògo mi. I want to live in my glory. Mo fẹ́ lo ìgbà ní ògo mi. I want to walk in my glory. Mo fẹ́ rìn ní ògo mi. I want to live in my glory. The glory of my life. Makora basida. The glory of my life. Ògo ayé mi. The glory of my life. Rapatototo. Gbogbo agbára tó fẹ́ sọ ògo dasán. Gbogbo agbára tó fẹ́ bà ògo jẹ́. Gbogbo agbára tó fẹ́ yí ògo dànù. Somebody pray that you must walk in the glory of your life. This 2020. Thank you, my Father. In Jesus' name, we pray. Remember, we are in the month, last month is January, and this month is February, and next month is March. Am I right? Say Musa. Okay, March, yes. The third month is March. Before you know, it's going to be December. With your own eyes, you will begin to say, Happy New Year for 2021. Say, Lord, speedily is my turn in this very month. Olúwa, jẹ́ kí n lè gbádùn pé mo mọ̀ ọ́. Let me enjoy you. Nínú ayé yìí náà, jẹ́ kí èmi náà gbádùn mọ̀ pé ó ní ìjọba Ọlọ́run fún mi. I know you have the kingdom of God for me. Ṣùgbọ́n jẹ́ kí n gbádùn nínú ayé yìí náà. Ẹ jẹ́ kí oore tẹ̀ mí lọ́wọ́. Let great things manifest for me. Ẹ jẹ́ kí oore kó bọ́ sí fún èmi náà láyé. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ọlọ́run, ayé ń fìyà ọmọ jẹ mí o. Is that is your case? Ọlọ́run, ẹ̀ta ń fìyà iṣẹ́ jẹ mí. Nígbà tí mo ní ọ. Nígbà tí mo ní ọ. Tell the Lord, something great must begin to manifest for you. Something great must begin to come in your way. Something great must begin to manifest for your life. Ẹ Orúkọ Jésù, ohun rere ṣẹlẹ̀ nú ayé mi. Ohun rere ṣẹlẹ̀ nú ayé mi. Ayọ̀ mi dé. Ah, Makali Azata. Matototo likalaba. Ayọ̀ mi fara. Mauruse ketelebo. Maketeliboko prada. Let my glory manifest. Ayọ̀ mi dìde fún mi. Let my glory rise up now and begin to shine. Ìwọ ògo ayé mi tàn lórílẹ̀ Amẹ́ríkà yìí. Ògo mi tàn lórílẹ̀ Amẹ́ríkà yìí. Ògo mi tàn lórílẹ̀‐èdè yìí. Ògo mi tàn lórílẹ̀ Nàìjíríà. Ògo mi tàn lórílẹ̀ gbogbo àgbáyé. Ògo mi tàn nínú London yìí. Ògo mi tàn France yìí, Germany yìí, Australia yìí, Rikatoko Prando Sukata, Turkey yìí, oya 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 oya, Rabagabagaba, Riebokotokotokada, Ribotoko Prendekete, Ribatekelebokaba, ibikíbi tó bá wà, let your glory manifest. Ògo ẹ kó tàn. Àfi ayé ò lè fọ́ di ògo òrùn. Ògo mi jáde. Ògo mi gbàgbára kó jáde. Ògo mi gbàgbára kó jáde. Ògo mi gbàgbára kó jáde. Àṣàìdá àṣàgàtà mando brandakata. Ògo mi gbàgbára kó jáde. Ògo mi gbàgbára. Let your glory receive power to come out. Ògo mi gbàgbára níbikíbi tá a bá dè má ní orúkọ Jésù. Ibi tá a bá dè má, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí mò ń rí yìí, what I'm seeing now, I saw ẹranko ló máa ní four leg. Èèyàn kì í ní four leg, ẹranko ló ní four leg. Man, I believe this must be an animal. Ẹranko ló ní four leg. Ẹranko yẹn ó fẹ́ dúdú, ṣùgbọ́n nínú dúdú yẹn mo fi rí i pé okùn red la fi so. Hallelujah. Wọ́n so mọ́lẹ̀ pọ̀ fọ́ ẹsẹ̀ mórí. Ẹranko ni. Gbogbo agbára tó sọ ayé ẹ di ẹranko láyé, let Jehovah God set you free. Ẹ porúkọ Jésù dáadáa. Ìwọ ògo mi gbàgbára kó jáde. Ayé mi gbàgbára kó jáde. Ṣèbí agbára kan ló di ẹgbẹ́ wọn ọ̀tá ń ṣèyàn. If enemy is doing something in someone's life, that mean tí ò bá lè jàjàgbára, that mean ó agbára ju olú ẹ lọ. That mean is more powerful or is more, he can press you down because of his power. But ohun tó bá lè jágbára kò lágbára lórí ẹ. Ẹ ká pe orúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ àdákẹ́ bẹ́ẹ̀. His life will just be there because kò lágbára láti jáde. Ògo mi gbàgbára kó jáde. Iṣẹ́ mi gbàgbára kó jáde. Ìrìn àjò mi gbàgbára kó jáde. Gbàgbára lónìí kó jáde. Mo fẹ́ jáde lọ́wọ́ ìgbèkùn ọ̀tá. I want to come out from every bondage of enemy. Ayé mi gbàgbára kó ríwèé ìgbélùgbà ṣe báwọn kan ń gbà. Ayé mi gbàgbára kó rọ́mọ bí. Ayé mi gbàgbára kó rọ́kọ tiẹ̀ láyé. Orúkọ Jésù dáadáa, lift your voice to God. Let your life receive power. Ikalaba sondo brother. Ruto koprendo toko prendekete. Masototo preketeketeke. Ó yá, porúkọ Jésù. Ayé mi gbàgbára kó jáde. Ó yá, gbàgbára kó jáde o. Kó jáde lọ́wọ́ ìgbèkùn ọ̀tá. Kó jáde lọ́wọ́ ọ̀tá. Ní orúkọ Jésù. Ó yá, lift your voice to pray. In Jesus' name, I want you to stand up. Gbogbo yẹn dìde dúró. And if you like, you can sit down. It's okay. If you can able to stand, stand up. But if you say, if you okay, if you like to sit, sit. It's okay. You can sit, also sit. If you want to sit. But I say stand up. But if you like, it's okay. You can sit. I want to stand up. And I myself, I want to stand up. Hallelujah. But tó bá fẹ́ jókòó, it's okay, lè jókòó. You can sit. Praise the Lord. You say, "Pastor, I want to see you standing." Yeah, don't worry. You see me next time standing. Hallelujah. Praise the Lord. Hallelujah. I want you to lift your voice to God. Mo fẹ́ kó porúkọ Jésù mi tó wà. Mo fẹ́ kó porúkọ ayé mi gbàgbára o. I want you to lift your voice and talk to God. My life receive power now.
Mẹ́kọ̀ọ́ porúkọ ayé mi gbàgbára. Ayé mi gbàgbára. Dìde dúró kó gbàgbára. Rise up now. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ayé mi gbàgbára. I want to be free. Ọmọ ò gbọ́dọ̀ jẹ́ ìyà láyé mọ́. My life receive power. Gbàgbára, gbàgbára Ọlọ́run lónìí. Kó o dìde dúró. Kó o bẹ̀rẹ̀ sí ṣe rere. Receive power to prosper. Receive power to do great. Ayé mi gbàgbára. Ayé ọmọ mi gbàgbára. Receive power. Let my journey receive power now. Masuda katalibroda. Shando bregeteketeria. Mayo prendo toko prandaya. Ìwọ ayé mi gbàgbára. Ìwọ orí mi gbàgbára. Ní orúkọ Jésù. Yatalia basanda. Yatalia basanda. Bawuro saide katalia. Receive power. Ayé mi gbàgbára. Ní orúkọ Jésù, kó jánà. Kó já gbangba. Ayé mi gbàgbára. Kó jánà. Kó já gbangba. Ayé mi gbàgbára. Orúkọ Jésù. Ayé mi gbàgbára. Let your life receive power. Kó jánà. Kó já gbangba. Ní orúkọ Jésù. Ìpín mi gbàgbára. Let your life receive power. Receive power. Receive power. Receive power to prosper. Receive power to fulfill your dreams. Ayé ẹ kó gbàgbára kí ìlérí lè ṣẹ ń bẹ̀. Ayé ẹ kó gbàgbára kí ọ̀nà ńlá. Ó yá, ó yá, ó yá, ó yá, ń bolo wa màmá. Orúkọ Jésù. Let my life receive power. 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 Orúkọ Jésù. Ìwọ ayé mi gbà á. Agbára ńlá ni. Agbára ńlá ni. Let my life receive power in the name of Jesus. Matototoreka. Masutotolikaba. Ripatokoba. Marobo sotole. Masutotolikebo. Ripatokarabo. Matototikaba. Masutotolikaba. Masutotoli. In Jesus' name we pray. I pray that your life receive power now. Ayé ẹ kó gbàgbára. Ayé ẹ kó gbàgbára náà. Ayé ẹ kó gbà. Let your life receive power now. In Jesus' name, we pray. You can sit now. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi. Ṣàánú mi kó ojú mọ́ tì mí. Jésù olóore ọ̀fẹ́. Óyá, óyá, óyá o. Jésù olóore ọ̀fẹ́, full of grace. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù o, olóore ọ̀fẹ́. Óyá, óyá. Jésù olóore ọ̀fẹ́, full of grace. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Jésù o, olóore ọ̀fẹ́. Óyá, óyá, óyá o. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, kójú má tì mí. Jésù o, olóore ọ̀fẹ́. Olóore ọ̀fẹ́ ni Jésù. Full of grace. Ó wọnú ilé ayé Pétérù, ó mọ̀ ṣàtúnṣe ńlá. Oore ọ̀fẹ́ dájú fún Bàtílómẹ́wù afọ́jú. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ó ṣàánú ayé rẹ̀ nù wí o. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù o, olóore ayé fẹ́ dúró dè. Jésù olóore ọ̀fẹ́.
Jésù aláàánú mi o, ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Jésù o, olóore ọ̀fẹ́, ṣí ọkàn rẹ payá. Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú má tì mí. Jésù o, olóore ọ̀fẹ́, ó yá gbàdúrà. Jésù olóore ọ̀fẹ́, ṣàánú ayé mi. Jésù aláàánú mi o, ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Màkàtà Jésù o, olóore ọ̀fẹ́, ayé fẹ́ rí bí mo fẹ́ tó fẹ́ já sí. People want to see where you go to end it. Ayé fẹ́ rí níbi tí mò ń bá lọ sẹ́. Wọ́n ń béèrè ní gbogbo ọ̀nà ni. Wọ́n fẹ́ rí ìyanu ẹnu ayé mi o. Ebi wọ lọ́lọ́run aláàánú ńlá o, bàbá. Ó yá, ojú ògbúdọ̀ tí àwọn tó gbẹ́kẹ̀lé ọ̀sẹ́. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú má tì mí. Jésù o, olóore ọ̀fẹ́, ó yá gbàdúrà. Jésù olóore ọ̀fẹ́, ó yá sọ fún Ọlọ́run. Jésù aláàánú mi o, ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Jésù o, olóore ọ̀fẹ́. Hallelujah. Kí tó gbàdúrà fún, I'm going to pray for you. You know, today is the last day of the fasting and prayer, but the prayer continue as regular time. Hallelujah. So please just take a moment and look unto Jesus, the author and the finisher of our faith. And I know that in this very one, you're going to give your own testimony. I know that the Lord God of heaven, in this very one, you're going to give your own testimony. Wà lè rí. Before I pray, because we will take Holy Communion, please, I just want us to respond to the call that I made yesterday. The Galatians chapter 6 verse 6 told us, "Let him that taught of the word communicate with the one." Listen, bí ìránṣẹ́ Ọlọ́run ṣe bá a gbàdúrà lánàá. Listen, ó dáa ká jẹ́ alábùkún fún. Praise the Lord. Is a scripture. Ṣe ohun tó wà lágbára ẹ. Ohun tí mo ṣì rí, do you know it's a funny thing? Ẹnìkan mo ṣì rí tó yẹ pé Ọlọ́run fọwọ́ kàn tó fi $10 ránṣẹ́. Ohun tí mo ṣì rí nìyẹn o, $10. Ah, ah, come on, please, we can do better than that. It's for the man of God. Just say, for the man of God. Praise the Lord. Let him that taught of the word communicate with him. I'm just telling you the truth. Ohun tí mo ṣe rí nìyẹn. So kò múnú mi dùn. I don't like it. Hallelujah. It's not about money, but it's about appreciation. It's about appreciating. Oh, we just bless you for being a blessing to us. Praise the Lord. So if you want to do that quickly, whatever God has laid upon your heart, ohun tó lọ́n bá fún ẹ láti lágbára ẹ̀, if there's nothing demand 1,000 here, one for 500 here, and God go down from 10,000 to down. Ọlọ́run, in fact, Ọlọ́run máa negotiate, ó negotiate rí. Can I find five people? No. 10 people. Praise the Lord. So let us do the right thing, please. I would like you to hear from you, but when you do that, say for the man of God. Hallelujah. And also tomorrow we're going to have partner prayer, partner prayer. So I'm going to pray for the partner tomorrow. If part of the partner also, I'm going to pray for you. We pray normally. We will do pray for the first week of every month. We anoint ourselves for a greater thing. Ibi iṣẹ́ Ọlọ́run ló bá ń bùkún wá. Kò ń ṣe ẹbí rà àjọ Ẹlẹ́gbẹ́jọdá. What is the paper? It's FC Ministry at Yahoo. FC Ministry at Yahoo. FC Ministry at Yahoo. If you want to do paper, let me just do quickly. If you want to, you can do that. FC Ministry at Yahoo. Do you see that? F Ministry at Yahoo. So if you want to do that, you can do that. Say man of God. Put it there. Man of God, man of God. For the man of God. Hallelujah. Say pastor for Pastor Bentley. You know him. Yes. So that's for the man of God. Hallelujah. Praise the Lord. The Lord Jehovah God will help us in Jesus' name. Ẹ ká porúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Jẹ́ kí n ṣe rere. And I want you to ready for your Holy Communion. You can see that. I want you to ready for Holy Communion. I want you to ready for Holy Communion. Lórúkọ Olúwa jẹ́ kí n ṣe rere. Olúwa jẹ́ kí n ṣe rere ní ọdún yìí. Olúwa jẹ́ kí n ṣe rere ní ọdún yìí. Let me prosper this year. Ẹ jẹ́ kí n ṣe rere ní ọdún yìí. Nínú àdúrà yìí, ẹ gbé ohun ńlá tèmi lé mi lọ́wọ́. In this very one, do my own for me. Please don't use the text to give. That's the only thing that you don't use. The rest and boss 10 50, 1059 is 133. Hallelujah. With the line still open. I don't understand the open the line. What do you mean by the line open? To for the prayer of agreement or what? I don't understand. Hallelujah. Ẹ ká porúkọ Jésù. Olúwa jẹ́ kí n ṣe rere nínú ọdún yìí. Let me prosper this year. I want you to lift your voice and talk to God. Let me prosper this year. Let me move forward this year. Ask the Lord, you want to move forward this year? Ask Him, you want to move forward this year? Mo fẹ́ ṣe rere nínú ọdún yìí. In this very prayer, I want to move forward. In this very prayer, I want to move forward. In this very prayer, I want to move forward. Mo fẹ́ ṣe àṣeyọrí nínú àdúrà eléyìí. I want to prosper in this prayer. Mo fẹ́ ṣe àṣeyọrí nínú ọdún yìí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Mo fẹ́ ṣe àṣeyọrí nínú ọdún yìí. I want to prosper in this prayer, O God. I want to move forward. In Jesus' name, we pray. Amen. Do you mean prayer of agreement? Is that what you're saying? That the line is still going to be open? I don't understand. Hallelujah. Praise the Lord. You can come in anytime for any prayer, but it's okay. Let's more details about partnership. My partnership is those that want to support the work of God monthly, monthly, to be a blessing to the work of God. That's partnership, that you want to partner with work of God here and your own time, whatever God has laid upon you, every month you support the work of God, and every first day, first week we pray, you anoint ourselves. So that's what partner is about. Hallelujah. I think I need to be also working more for the partners to have special prayer with you, even of night vigil, night, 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 whatever thing that is needed for you to prosper. I think I need to be doing that more for you. I think I need to be doing that more for you. Yes, because it's the work of God is also, they told Jesus Christ, they said to Jesus Christ, they said, this man need healing. Jesus said, look at him. Say, And they said to Jesus, remember, this man built a synagogue for us. Jésù kò yẹ kó lọ ilé ẹ̀. But they told Jesus, the man built synagogue for because of that thing. Let's go. So don't think that God will ignore many things. And yeah, I think I need to be doing more for the partners. Yeah. Because I want to come back. Praise the Lord. I want to come back. You respond to things. And yeah, why not? And also for those that have a good heart, in any way that you are doing your own best to the ministry. But ogun àìní yẹn, you don't have yẹn, I want God to destroy it. You don't have, I want God to destroy it in your life in Jesus' name. So I want you to get your bread and I will pray for you. Ohun rere máa ṣẹlẹ̀. I will pray. I want you to look at it very, I want us to look at, let's take the Holy Communion quickly and I will pray for you. And I know that Lord Jehovah God will answer you. The Lord told us that when we take the bread, this is the bread that was broken for us. The bread that was broken for us. He took the bread. Hallelujah. And he told us we should take this thing in remembrance of him.
Mo fẹ́ kó o rántí Ọlọ́run ní ohun tó ṣe fún ẹ lónìí. Take the juice, take a bread. Something is about to happen in your life now in Jesus' name. Ohun ńlá fẹ́ ṣẹlẹ̀ nínú ayé ẹ. Ayé ẹ fẹ́ gba agbára ọ̀tun. Your life want to receive the power of God to be able to function. First Corinthians chapter 11. You say, "For I received of the Lord." This Paul was saying this. I received of the Lord. I receive of the Lord. Hello, sir. It is for Christ Evangelical Ministry. Evangelical Ministry. I don't understand that. Kò yé mi. For Christ Evangelical Ministry, FCE Ministry. I receive of the Lord. I receive of the Lord, which also deliver unto you, that the Lord Jesus Christ, in the same night which was betrayed, he took bread. So Paul was saying, the same way that Jesus did, the same way, it is the same way Jesus did on that day, so he received the same thing. He said that he was betrayed. When he gave thanks, ó dúpẹ́, he break it, ó gé. And he said, "Take and eat." Ẹ gbà kẹ́ ẹ jẹ. This is my body. Ẹran ara mi rèé. Which was broken for you. Èyí tá a gé fún yín. Somebody, there's a healing is going to take place in your body right now. Ẹnìkan, ìwòsàn á ṣẹlẹ̀ ní àgọ́ ara ẹ̀. Ṣàmín. Ṣáà gbàgbọ́. Focus, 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 focus. Focus, focus, focus. Oh, thank you, my Father. Focus now. Focus. Look unto Jesus. He said, "This is my body that was broken for you." Ẹran ara mi rèé èyí tá a gé fún yín. Kò sọ pé búrẹ́dì rèé, ó ní ẹran ara mi rèé èyí tí a gé fún yín. And this do it in the remembrance of me. Ẹ ṣe eléyìí fún ìrántí mi o. So bó ṣe fẹ́ jẹ́ kínní, mo fẹ́ kó wo Jésù pàápàá. Ohun tó ṣe fún ọ lórí igi àgbélébùú. Kò jẹ́ pé ó jìyà nìkan fún ọ. Not only that he was beaten only for you, but also to give you the blessing. Now look unto Jesus that was broken. I want you to take the bread. Mú ẹran ara Jesus and give thanks. Before you take it, forgive anyone that offended you. Dáríjì lọ́wọ́lọ́wọ́. Now you can eat it now and give thanks to it. Give thanks to him as you are taking it. Give thanks. Father, we thank you, Lord. Give thanks to God. Lord, we give thanks to you, God. Dúpẹ́ fún ẹran ara Jésù èyí tá that was broken for you. Dúpẹ́, dúpẹ́, give thanks to God. Olúwa, mo dúpẹ́, mo rántí ohun tó ṣe, ẹran ara rẹ èyí tá a ṣá lọ́gbẹ́ nítorí fún ọ, fún torí tèmi. Olúwa ṣeun. I thank you, Lord Jesus. I thank you, Lord Jesus. Give thanks to him. Hallelujah. And also, after the same manner, the same way, he also took the cup. Ó mú cup yẹn. And when he had supped, saying, "This is a New Testament in my blood. Do ye as often as you drink it," tó bá ti ń mú, "in remembrance of me." Má mú kó má mú lásán, drink it in remembrance of him. Somebody going about to drink that blood, and this thing will disappear from your stomach. Fibroid will disappear. Fibroid will disappear as you going to drink this thing. Ìwòsàn á ṣẹlẹ̀ ní àgọ́ ara ẹ. Ìwòsàn á ṣẹlẹ̀ ní ara ẹ lọ́wọ́lọ́wọ́. Wàá sì rí ìyanu tó máa tẹ̀lé. You see, when you do this, Do it as often in remembrance of me. For those on Showers of Blessing, if you are there, say amen. I don't see any movement there. Hallelujah. Hallelujah. If you're on Showers of Blessing, please let's make sure everything is right. Hallelujah. I don't want anyone to miss out of this. He said, give thanks to God. As you're about to drink this, give thanks to God. Hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀jẹ̀ rẹ̀ tó ta fún ọ. Ẹ̀jẹ̀ Jésù lórí àgbélébùú. Give thanks to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwòsàn àgọ́ ara rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ fún ìwòsàn. Give thanks for your healing. Give thanks for your deliverance. Give thanks. If people of the world, táwọn àwọn ẹni ayé tí wọ́n á pa ewúrẹ́, they will kill goat. They will bring things together and it will work. Ẹ tó bá ní pé oògùn òṣìṣẹ́ tí yóò bá lágbára tán bá dánwò lára olúwa ẹ̀, Olúwa á mọ̀ pé nǹkan dé o. If you do, I don't believe in the charm, I don't believe in the medicine, I don't. If they test in your body without the power of God, you will know that something. If they can do this, this is what Jesus Christ gave us to do. Ohun tí Jésù fún wa nìyẹn. That's the only thing that Jesus gave to us for the believer to do every time. This, do it in remembrance as you are doing this. This is what I give you. But remember, you are drinking the water, the wine physically. Ẹnu ló gbà lọ, kò lọ́nú ẹ̀mí, ẹnu ló gbà ló gbé sẹ́nu, ló dún gbìnrín-gbìnrín. Ẹnu ló fi gbà jẹ búrẹ́dì yẹn tó jẹ. But ṣùgbọ́n ohun ẹ̀mí ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, ó dàgbára nínú ẹ, now turn to power in you. Ó dàbẹ́ kó jẹ nǹkan lásán, ṣùgbọ́n ẹlòmíì nǹkan tó jẹ lásán náà, ogun dé nínú ayé ẹ̀. But wọ́n náà gbé nǹkan jẹ, orí ọ̀fẹ́ dé. Lord, ẹ á porúkọ Jésù kó di agbára nù mi. Let it turn to power in me. Now I want you to begin to lift your voice and say, Father, let this turn to power in me. Kí eléyìí kó di agbára nù mi. I want you to lift your voice and say, Father, let it turn to power in me. I, Makaria Saida, Jesus, jẹ́ kó di agbára nù wọn. Ohun tó jẹ́ kó di agbára. Kí ọ̀rọ̀ ẹnu ẹ kó di àṣẹ, kó di iná. Let what you have drink the blood of Jesus and the flesh of Jesus you have eaten, let it turn to power. Kó kí agbára kó fara. Manifestation of it. A béèrè fún ìfarahàn ìṣẹ́gun rẹ̀ in your body now, in your life now. Manda sodiaba rupakuta katalabo liprendo to prende ketekebo lisento prende ketekeba liprendo to prende kebo. We ask for the power of it. We ask for the manifestation of the power of it, for the wisdom of it, for the glory of it. Agbára bẹ̀, agbára, agbára tó wà nú ẹ̀, agbára tó wà nú tó jẹ yẹn, agbára tó wà nú tó jẹ yẹn, agbára tó wà nú ẹ̀jẹ̀ tó mú yẹn, ní orúkọ Jésù kó di mímọ̀. Ayàkàtà, agbára kan wà nú ẹ̀, agbára ẹni kó wá di mímọ̀ fún ẹ. Ìṣẹ́gun kan wà ń bẹ̀, ìṣẹ́gun yẹn kó wá di mímọ̀ fún ọ. Agbára tó ń bẹ ń bẹ ní ohun tó jẹ, ẹran Jésù tó jẹ àti ẹ̀jẹ̀ rẹ̀ tó mu, agbára yẹn. Ẹnìkan mọ́ọ̀lì ẹ̀kú sàtà obìnrin òun pariwo lọ́wọ́lọ́wọ́ báyìí rí kàkàbàkàdá yìí màsídà kàndó brakata lóbrendo tó prendo kó pranda kaba. Agbára tó wà ní ohun tó jẹ, ẹ̀jẹ̀, agbára tó wà ní ẹ̀jẹ̀ tó mu, ní orúkọ Jésù, ó yá kó di mímọ́. Ohun tó ń bẹ́nu ẹ̀ kó pọ̀ jáde yídà kàtàkàtàkàtà. Ohun tó gbé mi kó pọ̀ jáde rúbà kàtàkàtà rúṣẹ́kẹ́tẹ́kẹ́. Mo ní agbára tó wà ní ẹ̀jẹ̀ tó mu àdà kàtàkàtà, agbára tó wà ní ẹran tó jẹ, ní orúkọ Jésù. Àfi tí agbára ò bá sí mbẹ̀ nìkan ló kù, àfẹ́ pé o bá jẹ́ lásán nìkan ló kù. Ṣùgbọ́n tí agbára bá bẹ́ẹ̀ mbẹ̀, tí ìṣẹ́gun bẹ́ẹ̀ mbẹ̀, tí ìdáǹdè bẹ́ẹ̀ mbẹ̀, akatakata, I say let it manifest in your body. Agbára tó wà ní ẹ̀jẹ̀ tó jẹ, ní orúkọ tó mu àti ẹran tó jẹ, ní orúkọ Jésù, kó farahàn. I demand that the power that's in that blood, the power of God that is that own agbára tó wà ńbẹ̀, agbára tó wà behind that thing, kó di mímọ̀ fún ẹ. Let it manifest now to break that yoke of sickness. Olúwa rí katakata Ruba Sandaya. Waliakira Shandobrekete. Thank you, my Father. In Jesus' name we pray. Say that amen. Say that amen. Say that I have seen the mi lè gbà. I have told you several times. Mo ti rí ibi tí agbára Ọlọ́run ti farahàn rí o. Kò ṣe pé gimmicks, not a gimmicks, not like a setting, setting, setting. Kò sí setting bẹ́ẹ̀. I have seen ibi tí agbára Ọlọ́run rí rọ́ agbára Ọlọ́run tó di mímọ̀ tó tẹ́ pé ohun ẹ̀mí ṣẹlẹ̀ lójú ẹsẹ̀ gbà. I have witnessed it. Hallelujah. I've seen healing in my body before. So this what you are doing is not just a joke, it's for real. It's how you take it. Jésù yìí, Jésù ni o, is for real. Jésù, Jésù is for real. Jésù is for real. Jesus is for real. It's not a gimmick. Àwọn kan lè máa ó depend ohun tó lùkọ́ bá wá. Ohun tó lùkọ́ bá wá. Ẹlòmíì lè bá ọ, there can be a distraction sometimes, but ó kù kan tó lùkọ́ bá ń lé. Ṣùgbọ́n èmi mọ̀ pé agbára wà ní Jésù, èmi mọ̀ bẹ́ẹ̀. Jésù yìí is for real. Jésù yìí is for real. Now, agbára tó wà ní ẹ̀jẹ̀ mo béèrè fún. Ohun tó gbé jẹ lónìí, ohun tó jẹ yẹn, ó ti lè máa jẹ́ tẹ́lẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó mú yẹn, tó bá lọ pé this is Jésù ló sọ bẹ́ẹ̀. Ó ní, "This is my flesh that was broken for you, and this is my blood that was shed for you." Omi ló fún wọn, juice ló fún wọn mu, búrẹ́dì ló fún wọn jẹ, ṣùgbọ́n sọ fún wọn pé ẹ̀jẹ̀ òun ni. So kò sọ fún wọn pé lásán ni. Agbára kan, there's power behind it. Now I demand for that power now to manifest in your life. Mo béèrè fún agbára ẹ̀mí àgàn yẹn ní orúkọ Jésù. Ẹ̀mí àgàn, ai makari power ṣàyà, gbogbo ẹ̀mí àgàn kò jáde. Àfi tó o bá jẹ kí nìyẹn nìkan ló kù, ṣùgbọ́n tó o bá jẹ ìwọ tó já àgàn níbí ní orúkọ Jésù. Everyone that you have delay to conceive, àfi tí o bá tí kìnìyàn bá kan ẹnu ẹ rúbà kàpàkàpà, tó o bá lè gbé jẹ, tó o jẹ, tó o sì jẹ lótìtọ́, and you eat it in good faith, gbogbo ẹ̀mí àgàn kò jáde. Every spirit of barren wa, kọ́dún yìí tó parí, wàá rí ọmọ ẹ gbẹ́jọ́. Gbogbo yẹn á rí ọmọ ẹ ní orúkọ gbogbo. Kò yẹ pé it's not a testimony that you will share on the phone alone. I will put you here on the screen. Wàá gbé ọmọ ẹ dání, wàá ná ọmọ ẹ sókè kí ọdún yìí tó parí. Wàá ná ọmọ ẹ sókè tí gbogbo àgbẹ̀ ọmọ tọ́lọ́run fún mi rèé. Libaro sandali aboko palia urupa kọ́mbìlẹ̀kẹ̀ sídà urupa kaba. No matter the report may be, the power that's in the blood of Jesus and the power that's in the battered flesh of Jesus, suspend that power, destroy that report, receive your healing now in the name of Jesus. No matter what robato teliba katako rabada liseketelebo kaparakaba robata, ohun tí Jésù sọ la gbàgbọ́. We believe what he has declared and we put our faith in it. Àgbà ohun tí Jésù sọ. Now I demand it by the power of God for the manifestation of your miracle. Fún ìṣẹ́gun ayé ẹ̀, àìsàn yẹn dohun ìgbàgbé. Ò ní ṣàìsàn yẹn mọ́, ò ní ṣàìsàn yẹn mọ́, ò ní ṣàìsàn yẹn mọ́. No more sickness in your body, no more delay in your life. Receive the glory of God. Your prayer point in this prayer. Now I agree with everyone now. As a servant of the Most High God, Olúwa ló rán mi níṣẹ́. Olúwa ló rán èmi níṣẹ́, ó rán mi ní. Olúwa mi ì sì ṣiṣẹ́ jẹ́. Gbogbo everyone that under this umbrella on this prayer and fasting, Lord, I agree with what they have declared in this. That you, God, you will honor your word. You confirm the word of your servant. O kì í já ìránṣẹ́ rẹ kulẹ̀. O ò lè dé bí kí n dó síwájú àwọn èèyàn kó wá sọ pé ó ti Ọlọ́run alààyè. Mo ti dó síwájú wọn náà. Mo sọ pé ò ní da májẹ̀mú. You will not. Because you said it in Isaiah chapter 44. Ó sọ bẹ́ẹ̀, Jésù ó sọ bẹ́ẹ̀, you declared. Isaiah chapter 44 verse 29, 26, 5, 26, that confirm the word of his servant. Tolúwa bá tẹ́ pé Olúwa ó sọ fún mi pé mi ì níṣẹ́ láyé. Tó o sọ fún mi pé arákùnrin o, Olúwa ní kí n sọ fún ẹ pé mi ì ní iṣẹ́ láyé, that I don't have any job. Tó sọ pé iṣẹ́ yìí màá ṣe. Tó sọ pé this work that I will do.
Tẹ́pẹ́ lóòótọ́ ló pè mí ní ìránṣẹ́ rẹ lótìtọ́, tèmi sì fi ọkàn pé yes, màá ṣe fún ẹ. And you told me you perform the counsel of your messenger. Torí pé ìwọ ló rán mi, ìwọ ló ní kí n máa lọ tú àwọn èèyàn sílẹ̀. Ìwọ ló sọ pé kí ohun ẹ mo gbọ́ lèmi fi jókòó síbi ìlénìí. I'm sitting here because of your voice. Mi gbóhùn èèyàn, ohùn Olódùmarè, ìwọ Ọlọ́run ni mo gbọ́ ohùn ẹ. Àfi tó o bá sọ pé ó tì o, àfi tó o bá sọ pé ó tì o, mi mo tara mi ni mò ń ṣe. I'm just doing my own. Torí pé mo gbọ́ ohùn rẹ, torí ohun tó sọ fún mi lèmi ń ṣe. Mo sì dúró síwájú àwọn èèyàn yìí láti sọ pé kí ìtúsílẹ̀ kó dé bá wọn. And perform the counsel of his messenger. Mẹtọ brando tó paro sátayabo. Jẹ́ pé ọwọ́ lọ́rọ́ mi ní orúkọ Jésù. I agree. Mo bá wọn sọkọ̀. Gbogbo àwọn tó wà ní abẹ́ àkóso. Ohunkóhun tó bá bá wa, èèwọ̀ Ọlọ́run lábẹ́ ohùn rẹ̀ mikula kálí ẹ̀bùn kó pìrìkàtà ni mo ti sọ̀rọ̀ jáde o ní orúkọ Jésù, kò rí bẹ́ẹ̀. Alágbára tó lé ẹwọ́nú àdúrà yìí lórúkọ Jésù, kí Ọlọ́run kó ṣe ní ọ̀ṣẹ́ lónìí. Whatever thing that follow you to this prayer, let it come to an end in a miraculous way. Let your doors open. Ní gbogbo ọ̀nà, ọ̀nà yìí kò ṣí. Lábẹ́ ọ̀rọ̀ yìí, ó yẹ rí ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run máa mọ̀kálí ọ̀sán, ó yẹ ibẹ̀ sí sẹ́nu ayé wọn. Alágbára tó bá dúró, ẹ mú kúrò lójú ọ̀nà. Ẹ be strong and ẹ take them off. Ní ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, lórúkọ Jésù, ẹ lọ bá ayé àwọn èyí dàpọ̀. Mẹ́líbẹ̀rọ̀bà síkẹlẹ̀ bò wá màyé karaba kútó pranda ya ṣàǹdó bẹ̀rẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ màdó brakata. Let the angels of God go with you. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ yẹ lọ tẹ̀lé, lọ ṣe ohun tó ń sọ yẹn fún wa. Ẹ lọ dá wọn lóhùn ní ohun tó ń sọ. Ẹ lọ dá wọn lóhùn. Go and answer them and give to them their needs in the name of Jesus, and let them return back with a day testimony. Lord, I thank you. Bàbá arúgbó ọjọ́ yẹn, mo rú pé wà ọ̀nà wà ṣe ohun tó sọ yẹn. Bàbá arúgbó ọjọ́ yẹn, mo sọ dídí mo fi ń pè lárúgbó. Hallelujah. Bàbá arúgbó ọjọ́ yẹn, ìwọ àgbàlagbà tó yí padà yẹn, wà dúró ti ọ̀rọ̀ ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí o. That your people will experience your power. Àwọn ọmọ ti dúró wà, you will honour that your word. Ohun tó sọ ń jọ yẹn, wàá jẹ́ kó wá ṣẹlẹ̀ báyìí pé gbogbo ohun tó ń fẹ́ wàá ṣe fún wa. Àrẹ́bẹ́ orí ọ̀fẹ́ ẹ̀jẹ̀ rẹ wàá rò àti ọ̀rọ̀ rẹ àti májẹ̀mú pé ò kì í dalẹ̀ àwọn tiẹ̀, pé ò ní dalẹ̀ níwájú àwọn èèyàn tí mo dúró sí, ò ní dalẹ̀ mi. Ai màkà báwo sáyà níwájú àwọn èèyàn tí èmi dúró sí lónìí tí mo jókòó sí, ò ní dalẹ̀ mi, torí pé Ọlọ́run ni ẹ. Wà wá fi ìyanu pàdé gbogbo wọn, wà wá fi ẹ̀rí ńlá lé wọn lọ́wọ́. You will surprise them. You will open the doors torí májẹ̀mú ẹ, torí májẹ̀mú ẹ, torí ohun tó sọ fún mi ni, torí ohun tá a jọ sọ ni pé ìwọ Ọlọ́run yóò tẹ̀lé mi lọ ni. Rí katakapa rọ́sàtà ó ní bàbá tẹ̀tí dósì wàá gba iṣẹ́ yẹn ṣe. Iṣẹ́ ti kàn ẹ́ bàbá yìí, ó yá bẹ̀rẹ̀ sí ṣe inú ayé wọn. Ẹni tó ń wọ́ ọmọ gbé fún, ẹni tó ń wọ́kọ bá mi wárí, ẹni tó wá ìwé ìgbélú bá mi ṣe. Whatever thing that trust in God, they are believing you, God, give to them. Jẹ́ kí ilẹ̀kùn oore kó ṣí fún wa. Wàá rántí ohun tó sọ fún mi ńjọ́ yẹn o. Wàá wá dúró tí ohun tó sọ fún mi ńjọ́ yẹn, wàá dúró tì í. Èmi sọ pé gbogbo ògo bẹ̀ wọ́n ló ní, èmi ò ní bẹ́ẹ̀ pín kankan torí mi tó bẹ́ẹ̀. Rí kàtàkáyà sandalia rọ́bà kàtàyà. Ẹni tó bá sọ pọ́ọ̀tì, ẹ̀yà áńgẹ́lì Ọlọ́run, ẹ jáde pẹ̀lú ìbínú. Alágbá tó bá ló tiẹ̀ tẹ́rí wọn rí. Alágbá tó bá tiẹ̀ lórúkọ Jésù, ẹ dè wọ́n. Ẹni tó bá pé kò ṣeé ṣe nú ayé àwọn èèyàn yìí, ẹ ṣe wọ́n lọ́ṣẹ́. Rágàbà kásàtà, ẹ mú wọn kúrò lójú ọ̀nà mítòlíkàrà ọ̀ǹtí tí àwọn èèyàn yìí bá ríre wọn gbà. Ó yá, ó yá, ó yá, ọ̀rọ̀ àṣẹ rẹ ti jáde ní orúkọ Jésù, kò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmì dáadáa, àmín. Mo ní kó ṣàmì, àmín. Mo ní kó ṣàmì, àmín. Say that amen very well. Ẹ máa retí ìyanu yín. Kí ni mo sọ? Ẹ máa retí ìyanu yín. Kí ni mo sọ? Begin to expect your miracle. Ẹ sọ tí mo sọ yẹn. Ẹ máa retí ìyanu yín.
Sọ bẹ́ẹ̀ pé mo sọ pé ẹ máa retí ìyanu yín. But áńgẹ́lì Ọlọ́run tó jáde sí yín yìí, ẹ kọ́ bọ́ ṣe ń pọ́nlé, ẹ sì kọ́. Èmi kọ́ láńgẹ́lì o. Áńgẹ́lì Ọlọ́run tó rán sí yín, these angels of God tó wá bá yín yìí, learn to honor and worship God. Hallelujah, hallelujah. They are on assignment for your life. Wọ́n wá fún ayé ẹ, wọ́n ti ń tẹ̀lé ọ báyìí o. Wá ṣe ìyanu tí Ọlọ́run rán wọn. Ẹ̀rí rẹ yóò sì jáde, gbogbo ayé ó gbọ́. Kí ọdún yìí tó parí, gbogbo yẹn á rí ọmọ ẹ, wọ́n á rí báyìí, máa gbé ọmọ ẹ sórí, wọ́n á rí ọmọ ẹ báyìí pé ọmọ tọ́lọ́run fún ẹ rèé. O ti ń wá tipẹ́tipẹ́, ṣùgbọ́n wàá rí bí. Alágbára tó bá lọ tì ibikíbi tó bá rí bí ayé ẹ sí pé wọn náà ò ní rí bí gbé lórúkọ Jésù. Ibikíbi tó bá rí bí ẹ mọ́, ibi tó fi bí ìwọ, tẹ́pẹ́ ìwọ gan ò ní ní ibi, ò ní rí bí lára rẹ náà rí lórúkọ Jésù, ohun yẹn bàjẹ́. You will see the hand of God and the name of Jehovah God be glorified. Thank our righteous one. In Jesus' name we pray. Amen. Hallelujah. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want us to thank the Lord and give God the glory and give that. Can we just thank him? Ṣé ẹ máa ká yìn díẹ̀, ká kọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ṣe. I know ó yẹ ká kò sí ṣòro mọ́lẹ̀ nínú there's no night vigil anymore. Hallelujah. Praise the Lord. But we go to be normal prayer now. Normal prayer every, no, we back to our 12 o'clock normal àdúrà àdúrà àdúrà. Our prayer continue, but today is a Tuesday. Prayer tomorrow, and also tomorrow service tomorrow by Wednesday. Those that supposed to be there, be there by God's grace. Thank you so much, Lord Jesus. Thank you so much, Lord Jesus. Thank you so much, Lord Jesus. We thank you, we thank you, we thank. Thank you, Lord. Thank you so much, Lord Jesus. Thank you so much, Lord Jesus. O ṣé o. Thank you so much, Lord Jesus. We thank you, we thank you, we thank you. Oh, ooh, ah, the final say, oh yeah, oh yeah, oh, Jehovah, the final say. Ooh, ah, the final say, Jehovah, the final say, Jehovah, down, my life, around. Jehovah down my life around. Oh yeah, oh yeah, oh yeah, oh, he makes a way when there seems no way. Jehovah, the final say, oh yeah, turn my life around. Oh yeah, yeah, Jehovah turn my life around. Oh ṣé bàbá mímọ́, he makes a way when there seems no way. Jehovah, the final say, o ṣé, o ṣé o, o ṣé alágbára o, o ṣé bàbá, o ṣé o, o ṣé bàbá, o ṣé, o ṣé, o ṣé o bàbá mi, o ṣé o, ah, o ṣé bàbá, ìwọ lọ́pẹ́ yẹ o, o ṣé o bàbá mi, gbé sàyà, o ṣé bàbá mímọ́, ìwọ lọ́pẹ́ yẹ bàbá, o ṣé o, ayọ̀ wọnú ilé rẹ wá ní ìwọ ọ̀ lọ́pẹ́ yẹ. Ẹnìkan ò wáṣẹ́, wọ́n á fi iṣẹ́ lọ kóṣù yìí tó parí. Ìwọ iṣẹ́ ní oṣù yìí ni ọpẹ́ yẹ kó gbúdọ̀ kọjá oṣù yìí. Ó ṣé o bàbá mímọ́, mẹ́sàáyà, òye òye, ìwọ this month you go to get that job. Lọ́pẹ́ yẹ bàbá mi ńlá, ó ṣé o, ó ṣé mẹ́sàáyà, ó yá kábíyèsí mi, ò ṣé alágbára, ò ṣé, ó yá Ọlọ́run mi, ò ṣé alágbára, ó ṣé bàbá mímọ́, ó ṣé Olódùmarè, ó ṣé bàbá mímọ́, ó ṣé asọ̀rọ̀máyẹ̀, ó ṣé àndàyàyàyà, ó ṣé robakata, ó Ṣé Olódùmarè ńlá, o ṣé bàbá mi, o ṣé, ó yá ó yá, o ṣé. Lift up alágbára gíga bàbá mi sẹ́. Kábíyèsí mi ò kó ṣe. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ọba ńlá tó ṣe ohun ńlá. Pínpínìkì tó sọ ayé ró. Kábíyèsí rẹ̀ ò bàbá. Bàbá mi àgbà ńlá o. Kábíyèsí rẹ̀ ò bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lift your voice and thank him. Ẹ ká gbé Ọlọ́run yìí ga lọ́pọ̀lọpọ̀. Thank you, my Father. Olúwa ṣeun o. Olúwa ṣe pé àwọn èèyàn yìí wá rí ìyanu agbára rẹ̀. Torí pé ìwọ tó ní kí n lọ, o ti ṣáájú mi lọ bẹ̀. Ìwọ tó ní kí n sọ̀rọ̀, o ti ṣáájú mi sọ̀rọ̀. Ìwọ tó ní kí n pèdè, o ti ṣáájú mi pèdè jáde. Kò síbi tí ohùn rẹ bá wà tí agbára kágbára kò ní tẹríba, torí pé ìwọ Ọlọ́run ti sọ̀rọ̀. Jésù máa ṣeun. Gbogbo àwọn tí ń bẹ lákòóso àdúrà yìí, wọ́n á rí ẹ̀rí ńlá. They will see the hand of you. Ọpẹ́ yóò sì jẹ́ ti ìwọ Ọlọ́run. In Jesus' name we pray. Amen. If you believe it, you will experience it. And arábìnrin kan náà wà bí sister yẹn tó ń wá ọmọ yẹn, lọ send àdúrà yìí sí kó gbà. Sister yẹn tó ń wá ọmọ, send àdúrà yìí sí kó gbà. Tó bá gbọ́, tó bá gbà, wàá rí pé ìyanu á ṣẹlẹ̀. Kò lè mú oṣù yẹn jẹ. Oṣù yẹn ìyanu á ṣẹlẹ̀. Sọ fún bẹ́ẹ̀ pé kó send kó wá lè gbà. Tó bá kọ̀ lè gbà, tó kọ́ra gbà, kó kọ́ra ṣàdúrà yẹn, kó jẹ́ jẹ́ díẹ̀ ló gbọ́ mbẹ́, kó kọ́ra kó gbàgbọ́, wàá rí pé ìyanu á ṣẹlẹ̀. Wàá dẹ̀ rí pé á pè é ká oṣù yẹn o, oṣù yẹn ló nǹkan sọ lára àwọn eré sọ lára rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Quickly, before I share the grace, if you are in New Jersey, please, that if you are in New Jersey area, I want us to have this privilege because call me or you text me so we can have a forum for New Jersey. There's a sister there that also, if you are in that area, I think there's two sisters now that in that area that just now they're just waiting for me to just give a date. Which I said, even though I'm not yet, no, I don't know any date now in my head. If I say give, I don't really know anything yet except I have to go and sit down because I have a lot of things that I also have to do too. Not I want to come tomorrow, I'm coming packing my bag tomorrow. No, no. Hallelujah. Praise the Lord. So I need to think, even though I say I'm coming, I'm coming, I also have to think, well, this, this. Praise the Lord. And also, if you are in Nigeria, I've mentioned Nigeria to you too. If in Nigeria, let's take this thing so serious. I mean it by God's grace. And I want us to do this quickly. If you are in Nigeria, call us. Let's do this. If a little thing might help, kí nǹkan wa kò ní láti pariwo, kò ní láti ṣe kíní, just a little service and I pray with you, whatever thing that God wants to do. Even if I'm in Nigeria, I have another thing to do there, so we can plan again. Because if I leave to Nigeria, I also going to have a plan there too already before I go. So like ká lè fi mọ nǹkan tá a máa ṣe. If I come to where ilé yín ni o, bóyá not ilé gbogbo yín kọ́, like you just a small place to meet and ká dẹ̀ gbàdúrà kí ìyanu kó ṣẹlẹ̀. Hallelujah. Also, if you're in Canada, the Canada people need to put things together. Let's text me so we do the forum so I can able to talk to you. Don't worry, there's no burden for anyone. But don't worry. Hallelujah. Ọlọ́run ó ṣe ẹni tí ó ń gbé ohun rí láyé, ò ní bẹ̀rù. Praise the Lord. Àbí pastor fẹ́? No, just it's for you. If I'm coming, it's for you. Hallelujah. And there's no burden on anyone. It's for you. Praise the Lord. Tí n bá wá fún oore ọ̀fẹ́ ni. Hallelujah. So and also Dallas also and Chicago, another country. Let's put this thing together by God's grace. This February this year, London people also. Let's plan things and Jehovah God will do great in our life in Jesus' name. Thank you for coming. And also, partner, tomorrow we're going to have our prayer. Hallelujah. If you're in New Jersey, text me. If you're in New Jersey, text me your number because I have that sister number, another sister. There's two people now.
Let's see. So why I'm saying this, that because I was talking to one sister on the in Canada area. So he mentioned one place. So ó jìnnà síra wọn. So the mark sọ pé, "Okay, let's do the meeting here." Sister yẹn ló jẹ́ kí n mọ̀ pé, ah, ibi tí mo sọ yẹn jìnnà síra wọn. So kémi kan sọ pé okay, wọ́n fẹ́ ṣe program bí pé ẹ̀mí màmá ṣe kónkóló kónkóló ń bẹ̀, màmá pàtẹ́wọ́, pastor ilé màdá nìkan pàtẹ́wọ́ mẹ́yẹn. Hallelujah, because it's far. That's why I say you know better. So if you are in New Jersey, it can be different from each other. America ó yàtọ̀ síra wọn, ó lè jẹ́ 1 hour sẹ́lòmíì, and so we can know, okay, ẹ jẹ́ ká meet in the center bí that will be place that will be better, ibi ìlú máa ṣe. So that's why I want us to talk, because I don't know there, I don't live there. Mi gbé bẹ́ẹ̀, ẹ̀yin lẹ ń gbé bẹ́ẹ̀, so ibi ìbáyìí ló máa da. That's why I say call, let's plan things together. That's the purpose of you calling me. If you just want to set a meeting, say you're going to be there, I don't problem. I can say I'm coming to New Jersey. I said, meet me if you're going to come, no problem. But if you plan it, we do it well. Jehovah God is going to help us in Jesus' name. Àdúrà yín ó gbà. So you call, that number is 240-593-2570. 240-593-25. Call my number, text my number. The Lord Jehovah God will do it for you. 240-593-2570. God bless you. Lórúkọ Jésù, Ọlọ́run ó ṣeun o. Ọlọ́run ó ṣeun fún ìyanu ayé àwọn èèyàn yìí o. Olúwa, dúpẹ́ fún ìtúsílẹ̀ ayé wọn yìí o. A dúpẹ́ fún ìdáǹdè ayé àwọn èèyàn yìí o. A dúpẹ́ pé agbára ti ṣẹlẹ̀ o. A dúpẹ́ ẹ bẹ̀rẹ̀ sí lálàá àlá ẹrí ni alágbára tó máa ń lójú àlá láti gbàrí lọ́wọ́ ẹ̀. Ilẹ̀ mọ́ bá ilẹ̀kùn tì mọ́, kò ní ráyè wọlé. Alágbára tó bá ń lójú àlá láti wá jẹ́ lólè. Anyone using two dreams to rob you of your blessing. Alágbá ọ̀lẹ ènìyàn, alágbára tí ń wá gbójú àlá jà ọ́ lólè, ilẹ̀ mọ́ bá lónìí, iṣẹ́ rẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Àmín. Olúwa yóò ṣe ohun tuntun fún wa. Á rí ohun tuntun, á rí ohun tuntun. Ìyanu wa bẹ̀rẹ̀ látòní lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. God bless you. Thank you for coming. It's about the partner. The partner you tell you, you send me your number. I put you on a partner list. So anytime I send message out to meet, I think I need to be more on that partner, more like praying, apart from praying monthly. But the partners also has to be partner good. Praise the Lord. You are trying your best. I will not see you. At least no. There's a way you make go. There's a way you think. You are doing your best. You are doing your best. I will not say you are not doing your best. The Lord you God will help us in Jesus' name. Praise the Lord. Hallelujah. So you can send me your number if you want to be a partner. I add you to partner list. I think I need to be doing more for the partner. Now I've turned to general prayer, because why I turned to general prayer before is like, you are doing your best. I'm not saying you are not doing your best. Some people, they are just partner by name. It's okay, but it's okay. I know the Lord will take you out of you are at a cool condition. At a cool lọ. You begin to ẹ partner good. Hallelujah. And the Lord Jehovah God will do great in your life in Jesus' name. God bless you. God bless you. Thank you for coming. Bye bye. The Lord bless that oil. I pray that the hand of God be upon that oil. As you apply that oil, let miracle happen. Gbogbo bí tẹ́ bá lo òróró yẹn sí, ìṣẹ́gun kó débẹ̀. Ohun tẹ́ bá fi òróró yẹn ṣe, ìyanu kó dé. Agbára Ọlọ́run kó wọnú ilé tẹ́ bá fi kàn lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó wọ ọbẹ̀ lọ. As you put that oil upon your children, they will live, no sickness. As you put that oil upon you, gbogbo tẹ́ bá fi òróró yẹn ṣe ní orúkọ Jésù, kó jẹ́ fún yín, kó jẹ́ o, kó jẹ́ o. Òróró yẹn kó gbàgbára. In Jesus' name we pray. Amen. God bless you. Thank you for coming. It's good to see you. God bless you. God bless you. Say, congratulate yourself for receiving your papers, for that thing that you are believing God for. It will manifest to you. Ẹ jẹ́ ká wo ohun tọ́lọ́run á ṣe. A ti gbàdúrà. Ẹ jẹ́ ká wo ká a tún wá filẹ̀ Ọlọ́run. Àwa ó ti sọ pé òun á ṣe. We see it like that. God bless you.
Ẹ fara pípé.